Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lé lórí ìkànnì White Nation Entertainment lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kí ni ètò àti ìlànà ẹ̀sìn wa? Òun la wá béèrè lọ́wọ́ bàbá wa Asheik Alkhalifa Toliat Ọlálékan, ọmọ bàbá wa Asidik Ajani Ọlọ́runṣẹ̀yẹ. Nítorí ẹ káàárọ̀. Àwa náà ní ìkànnì White Nation Entertainment níbi tí a ti ń gbé àwọn aṣíwájú ẹ̀sìn wá. Ṣé àwa mùsùlùmí àti àwa Kìrìsìtẹ́nì, ṣé a lè jọ ṣe tí Ọlọ́run ò ní bínú sí wa? Pé sàlámù aláìkùm.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ bàbá aṣíwájú ohun gbogbo, ǹjẹ́ ṣé àwọn tí wọ́n ń wò wá káàkiri àgbáyé báyìí, ṣé wọ́n lè mọ orúkọ yín sà?
Orúkọ tèmi ni Al-Khalifa Tọ́lá Ọlọ́runṣẹ̀yẹ. Àwọn tí wọ́n ń pè ní Khalifa lédè Yorùbá, àrólé ni wọ́n ń pè bẹ́ẹ̀. Oníkálukú náà lè ní àrólé nínú ilé ẹ̀. So èdè àrólé ní lọ́dọ̀ àwọn Lárúbáwá, òun ni wọ́n ń pè ní Khalifa. Ẹni ọba náà ti mọ̀, ilé kọ̀ọ̀kan á máa ní àrólé ńlé, pé ẹni báyìí la fi dílé yìí mú. So ohun tí wọ́n ń pè ní Khalifa ni pé ẹni tí a fi dílé yìí tá a fi dì mú.
Tá a fi dé mú.
Lórí tẹ́ ń béèrè, ilé Ọlọ́runṣẹ̀yẹ ilé tó tóbi ni. A ní Khalifa àgbà nínú ilé Ọlọ́runṣẹ̀yẹ tí ń ṣe bàbá wa Al-Khalifa Abdulkadir Ìṣọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ. Àwọn ni àlífà àgbà nínú ilé Ọlọ́runṣẹ̀yẹ. Kọ́lọ́n bá lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Àmín.
Àlífà tí àwa dì mú òun ni khalifa inú ilé bàbá wa àgbà Siddiq Ajani Ọlọ́runṣẹ̀yẹ tí wọ́n ti padà sọ́dọ̀ Ọlọ́run. So Èmi ni khalifa nínú ilé wọn.
Ọlọ́run bá wa fọ̀rọ̀ kẹ́ wọn. Ẹ ṣeun gan sà. Àwa ní White Nation Entertainment tí a máa ń káàkiri gbogbo ojúlé sójúlé láti lè mọ̀ pé ibo ni ẹ̀sìn dé ní ọjọ́ ti tòní. What is Muslim gangan? Kí ni nǹkan tá a lè pè ní mùsùlùmí?
Ohun tó wà tí à ń pè ní al-Islam, òun náà ni al-istislam li awamirillah wa tarku nawahihi. Òun náà ni kéèyàn ju pájú sẹ́lẹ̀ fún gbogbo ohun tọ́lọ́run bá fẹ́, kéèyàn ju pájú sẹ́lẹ̀ fọ́lọ́run bá pátápátá. Ohun tọ́lọ́run bá pa á láṣẹ ẹ̀ ká ṣe, ohun tọ́lọ́run ẹ̀ta ẹ̀hẹ́ òun ni ká ṣe, ohun tọ́lọ́run bá ní ká jìnnà sí, ká jìnnà sí. So ká gbọ́ Ọlọ́run bá gbọ́, ohun tọ́lọ́run bá fẹ́ ká ṣe, ká sì ṣe, ohun tó ní ká má ṣe, ká jìnnà sí.
Ẹ ṣeun gan sà. Ní àwa ẹlẹ́sìn onígbàgbọ́ tí àwa kan tí a nígbàgbọ́ pé tá bá bá ẹlẹ́sìn mùsùlùmí ṣe, tí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ kí ìfẹ́ wà. Àwọn kan wà, ẹ mọ̀ pé bó ṣe wà ní òbí náà lè ṣe wà ní gbàǹjà tó máa ní a gbọ́dọ̀ bá mùsùlùmí ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀sìn mùsùlùmí, oníkálukú a máa ní ètò àti ìlànà fún ẹ̀sìn ẹ̀. Kí ni ètò àti ìlànà inú ìjọ wa sà?
Ìbéèrè yẹn, ìbéèrè tó dáa ni. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ohun tí à ń pè ní al-Islam, ẹ̀sìn Islam, ẹ̀sìn tó rọrùn púpọ̀ ni.
Tó rọrùn púpọ̀.
Al-Islamu dínú yusrun wala usra fihi. Ẹ̀sìn tó rọrùn tó já sí wípé kò sí nira nínú Islam, àfiwọ́ tó bá fẹ́ jẹ́ kí ẹ̀sìn yẹn jẹ́ nira fún ẹnìkan lókù. Ọlọ́run ọba àlékè ọlá ṣe gbogbo nǹkan yẹn nírọ̀rùn fún wa. Àkọ́kọ́ lórí ìbéèrè tẹ́ béèrè wípé àjọṣepọ̀ wo ló lè wà láàárín mùsùlùmí àti Christian. Al-Qur'an tá a rí yẹn tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Al-Qur'an ó sọ ìtàn, ó sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ti wáyé síwájú Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó sọ ìtàn, ó sọ̀làyé àwọn ohun tó ṣẹlẹ̀ láyé Ànábì wa Muhammad. Ohun tó máa ṣẹlẹ̀ nínú ayé tá à ń lò yìí náà, Al-Qur'an sọ̀rọ̀ nípa ẹ̀. Ohun tó máa tún ṣẹlẹ̀ ní future tẹ́ àìtí débẹ̀, Al-Qur'an sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ni Al-Qur'an kó jọ sínú. Àwọn tí wọ́n bá ń sọ fún wa wípé mùsùlùmí àti Christian wọn lè bára wọn ṣe, wọn ò parọ́, àmọ́ wọ́n tún parọ́ bákan náà. Ìdí tí wọ́n fi parọ́ ni wípé wọ́n máa gbójúlé ayé Al-Qur'an kan, badal istiaza wal basmala. Àyà Al-Qur'an tí wọ́n máa ń gbójúlé, tó máa ń gbọ́kànlé, tí wọ́n máa fi ń sọ bẹ́ẹ̀, òun náà ni wípé ibi tọ́lọ́run bá àlékẹ́ ọlá tó ń bá wa sọ̀rọ̀ ní Al-Qur'an lẹ́yìn bismillahir rahmanir rahim, Ọlọ́run bá àlékẹ́ ọlá ní ya ayyuhal ladhina amanu la tattakhizu al-yahuda wan nasara awliya ba'duhum awliya'u ba'din wa man yatawallahum minkum fa innahu minhum inna Allaha la yahdi al-qawma az-zalimin. Ọlọ́run bá àlékẹ́ ọlá ó sọ nínú àyà yìí wípé yá ayyuhal ladhina amanu, mo pe ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo, la tattakhizu al-yahuda wan nasara, ó ní àwọn yahudi, àwọn Júù.
An-Nasara àtàwọn Christians, ẹ má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́ o. Ó ní ba'duhum awliya'u ba'din, torí apá kan wọn nínú Christian àtapá kan kejì, ọ̀rẹ́ làwọn méjèèjì. Àmọ́ tó bá jẹ́ mùsùlùmí, má bá wọn ṣọ̀rẹ́. Àlàyé ń bọ̀ ń bẹ̀ o. Ẹ̀hẹ́n. Wa man yatawallahum minkum, mùsùlùmí tó bá bá àwọn Júù àbáwọn Christian ṣe yìí, irú ẹni bẹ́ẹ̀, fa innahu minhum, mùsùlùmí yẹn látara pé ó bá wọn ṣe, ìwọ náà ó ti dára wọn. Inna Allaha la yahdi al-qawma az-zalimin, Ọlọ́run ọba àlékẹ́ọ́lá kì í ṣọba tó máa ń fi alábòsí mọ̀nà. Àmọ́ kí ni sábàbù nùzúlì àyà yìí? Kí ló fà á tí àyà yìí fi sọ̀rọ̀ kalẹ̀ fún Ànábì wa Muhammad?
Sallallahu alaihi wasallam.
Òun ló sọ pé àwọn tó sọ pé mùsùlùmí àti Christian wọn lè jọ ṣe, wọn ò parọ́, bákan náà yẹ̀ sì parọ́. Òun ni wípé ohun tó máa sọ ní wọ́n ní ayé Al-Qur'ani sọ báyìí, ó sọ pé ká má bá àwọn Júù ṣe, ká má bá àwọn Christian ṣe. Àmọ́ àyà tá a mú wáyé gangan, àyà yìí sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad àtàwọn companions yẹn ni. Ohun tó ń ṣẹlẹ̀ nígbà yẹn lọ́lọ́wọ́ ọba fi sọ àyà yẹn kalẹ̀, torí nígbà yẹn àwọn Júù àtàwọn Christian àtàwọn Muslim wọ́n wà lójú ogun.
Wọ́n ń jagun.
Tó ń jagun lọ́wọ́, wọ́n wà ní war. Ìpè kí ni ìwọ Muhammad, kí ló tún mú wáyìí? Ohun táwa ò bá lọ́wọ́ bàbá wa ni wọ́n tún mú wáyìí.
Tún mú wáyìí.
Ọwọ́ àjọ ń jà.
Ọ̀tá lọ́dẹ̀ máa jẹ́.
Ọ̀tá ló jẹ́jẹ́ fúnra wọn nígbà yẹn. Nígbà lọ́wọ́ ọ̀tá ló jẹ́jẹ́ fúnra wọn. Ọlọ́wọ́ bá fi sọ àyà yẹn kalẹ̀ wípé ẹ̀yin mùmínì o, àwọn tó pè lọ́ta yìí, ọ̀tá yìí náà ni kí wọ́n jẹ́ o.
Jẹjẹ.
Ó dẹ̀ bí àwọn náà ṣe wà ń sìn, ẹ̀yin nínú fámìlì yín, èmi náà ní fámìlì mi, àwa jọ ń jà. Ẹ wá expect kí ọmọ yín kó máa wá bá mi ṣe. Ṣé àmọ̀ pé ọmọ yín tó bá bá mi ṣe, kí lẹ máa ẹ máa sọ?
Máa ló gbàbọ̀dè fún mi.
Ẹ máa ló gbàbọ̀dè fún yín. Ní Ọlọ́run bá àlékè ọlá fi sọ àyà yẹn kalẹ̀ tó yàrá pé tó bá fẹ́ gbọ́ àgbọ́yé Al-Qur'an, o gbọ́dọ̀ mọ ohun tó fà á tí àyà kan fi sọ̀kalẹ̀. Àyà yẹn sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad torí ohun tó ń ṣẹlẹ̀ nígbà yẹn, nígbà náà ni. Ìyẹn dúró bẹ́ẹ̀. Lẹ́yìn tá a ti ṣe eléyìí wípé àyà yẹn sọ̀kalẹ̀ pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ nígbà yẹn, ẹ̀yin mo sọ pé Al-Qur'an ló kó sínú ohun tó ti ṣẹlẹ̀ kó tó di pé àwa wá sáyé, kó tó di pé ànábì náà dẹ́ sáyé. Ohun tó ṣẹlẹ̀ lójú ànábì gangan, Al-Qur'an sọ̀rọ̀ nípa ẹ̀. Ohun tó sì máa ṣẹlẹ̀ lọ́la níwájú, Al-Qur'an kó nǹkan púpọ̀ sínú. So téèyàn kan bá kọ̀ wá mú àyà yìí, tó bá ní àyà yìí sọ pé kí mùsùlùmí má bá Kírísítẹ́nì ṣe, kí kì í ṣe ọ̀rọ̀ sí nìyẹn.
Ọ̀rọ̀ tó ti kọjá sẹ́yìn.
Ọ̀rọ̀ tó ti, a sì máa débẹ̀, wọ́n á ṣe ṣàlàyé púpọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ tó ti kọjá sẹ́yìn, àyà yẹn sọ̀kalẹ̀ fún ànábì àti àwọn companions rẹ̀. Péye lẹ́yìn bẹ́ẹ̀, Ọlọ́run ọba àlékè ọlá ó tún bá wa sọ̀rọ̀ ń bò míì. Ibi táti máa nullify ohun tí wọ́n sọ nìyẹn wípé Al-Qur'ani náà tó sọ báyìí, òun náà ló ti sọ báyìí ń bò mí o. Al-Qur'ani ti sọ láyé bò mí pé asallahu an yaj'ala bainakum wa bayna allazina adaytum minhum mawaddatan wallahu qadirun wallahu ghafurur rahim. Ọlọ́run ọba àlékè ọlá ní wípé ó ṣeé ṣe an yaj'ala bainakum wa bayna allazina adaytum minhum mawaddatan, ó ṣeé ṣe kó já sí pé ẹ̀yin tí ẹ jọ jọ́ta nígbà kan rí, ẹ lè tún padà dọ̀rẹ́ o.
A lè tún padà di ọ̀rẹ́.
A lè tún padà di ọ̀rẹ́ o.
Torí ẹni tó bá ṣe nǹkan tó dùn ní tó dùn yàn lánàá, ó lè ṣe nǹkan tó máa dùn mọ́ nílé nìyí.
Al-Qur'an ló sọ bẹ́ẹ̀ wípé àwọn tá a sọ fún yín pé kẹ́ ẹ bá ṣọ̀tẹ̀ yẹn, ó lè dìgbà kan tẹ́ ẹ tún máa padà jọ di ọ̀rẹ́ o. Wallahu qadirun, Ọlọ́run ọba lọba tó ní kápá lórí gbogbo nǹkan. Wallahu gafurun rahim, Ọlọ́run ọba lọba láforíjì, Ọlọ́run ọba lọba tí máa ń kẹ́ni. Kí wá ní ohun tó lè jẹ́ kí mùsùlùmí àti Christian kí wọ́n di ọ̀rẹ́ ara wọn? Ọlọ́run ọba àlékè ọlá ó sọ nínú ayé àbòmí wípé la yanhakumullahu anil lazina lam yuqatilukum fid-din. Ó ní òun Ọlọ́run ọba òun ò kọ̀ fún yín kúrò lọ́dọ̀ àwọn tó já sí pé àwọn owó ní àwọn tó já sí pé wọn ò bá yín jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn yín,
tí wọ́n takò yín, wọ́n bá yín ṣe,
tí wọ́n takò yín, tí wọ́n bá yín ṣe, wọ́n bá yín jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn yín. Wọ́n mọ̀ pé ẹ̀sìn tàwọn ní tàwọn, ẹ̀sìn tí yín ní tí yín, lakum dinukum waliya din.
Nígbà tó jẹ́ pé Ọlọ́run kan náà la jọ ń sìn.
Ẹ̀sìn yín lẹ̀sìn yín, ẹ̀sìn tèmi lẹ̀sìn yín. Wọn ò bá yín jà, Ọlọ́run ọba ò kọ̀ ká báwí àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe. Ó ní Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní la yanhakumullahu anil lazina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum.
An tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Ó ní òun Ọlọ́run ọba ò kọ̀ fún àwa mùsùlùmí ká bá àwọn tí wọ́n bá ẹ̀sìn wa jà, àwọn tí wọ́n bá wa jà lórí ẹ̀sìn wa, tí wọ́n takò wa.
tí wọ́n takò
Ọlọ́run ọba ò kọ̀ fún wa ká má ṣe dáadáa sí wọn. Ọlọ́run ọba ò kọ̀ fún wa ká má bá wọn ṣe.
Ṣe.
Ohun tí ó máa jẹ́ kí mùsùlùmí má bá Kírísítẹ́nì ṣe, òun ni wípé kí kírísítẹ́nì yẹn máa tako Ẹ̀sìn mùsùlùmí, kó máa bá wa jà lórí ẹ̀sìn wa.
ẹ̀sìn wọn. Wa.
Ẹni tí ò bá ti bá wa jà lórí ẹ̀sìn wa, kò sí láìfí láti bẹ́ni onítọ̀hún ṣe.
Jẹ́.
Ayé Al-Qur'ani la kóòtù fún wa yìí.
Ó yànnà náà fún wa.
Ó ní ọ̀nà náà fún wa pátápátá. Ẹni tí ò bá ti bá ẹ jà lórí ẹ̀sìn ẹ, o ò ní reason láti sọ pé o lè bẹ́ni náà ṣe.
Yẹn ṣe.
Ayé Al-Qur'ani lélẹ́yìí. So tó bá ti mú yẹn wá, kọ́ máa mélèyìí náà wá. A lè ti sọ ìdí tí yẹn fi wá, a ní kò sí bẹ́ẹ̀.
Kò sí bẹ́ẹ̀.
A ní kò sí nínú Quran, torí tá a bá sọ pé ó yá, ẹ wá tú àyà yìí fún wa, òun náà àyà tá tẹ́ tẹnu mọ́ yẹn, òun náà láti tú yìí, òun láti tú yìí.
Ṣùgbọ́n èmi wá ó wá back ẹ̀ up pé àwọn ẹni yẹn o, tó bá ti takò yín lórí ẹ̀sìn, ẹ lè bá wọn ṣe.
ó wá back ẹ̀ up lórí ẹ̀sìn, ẹ lè bá wọn ṣe.
Ǹjẹ́ ṣé mùsùlùmí àti kìrìsìtẹ́nì wọ́n lè jọ jẹun papọ̀, tàbí kí mùsùlùmí kí kìrìsìtẹ́nì kó jẹun kù kí mùsùlùmí gbé, tàbí kí mùsùlùmí jẹun kù kí kìrìsìtẹ́nì gbé? Ṣé ó lè jọ wáyé bẹ́ẹ̀ sà?
Ṣé mùsùlùmí àti Christian ṣé Àkọ́kọ́ ni wípé al-insaniya qabla al-ibada, ìjọ́mọ ènìyàn ó ṣíwájú ìjọsìn.
Ṣé wọ́n lè jọ jẹun? Ìjọmọ ènìyàn síwájú ìjọsìn ẹ̀.
Tó o bá ní o gbọ́ Ọlọ́run ọba gbọ́ tí ò sí ìjọmọ ènìyàn lára ẹ̀, o ò gbọ́ Ọlọ́run ọba gbọ́. O tún ìtẹ ọmọlàkejì ẹ bí ẹranko, Bí ẹrú, wá ní o gbọ́ Ọlọ́run ọba gbọ́.
bí ẹranko, bí ẹrú.
So, lórí agbọ́nrin ìyẹn náà, kí n padà kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ bèrè gangan wípé ṣé mùsùlùmí àti Christian, ṣé wọ́n lè jọ jẹun? Bẹ́ẹ̀ ni, wọ́n lè jọ jẹun, àmọ́ ohun tí wọn ò lè jọ jẹ ní ohun tí ìsìláàmù ṣe ní àràmù fún mùsùlùmí láti jẹ, tó ṣe léèwọ̀ fún mùsùlùmí láti jẹ.
tó ṣe léèwọ̀ fún wa. Ẹ gbọ́dọ̀ jẹ eléyìí, eléyìí kẹ́ ẹ jẹ.
Ẹ Gbọ́dọ̀ jẹ eléyìí o, eléyìí ní kẹ́ ẹ jẹ.
Jẹ.
Ó wá rí ọmọ Christian tó dá sí pé ẹ̀sìn tiẹ̀ ò sọ pé kó má jẹ nǹkan, tó wá ń jẹ, tó wá bá jẹ, à ìyẹn ló ó ti tasẹ̀.
Tó má jẹ
Èèyàn lè bá Christian ṣọ̀rẹ́.
Jẹ ṣọ̀rẹ́ láti
Mo lọ́rẹ̀ẹ́ tó jẹ́ Christian, nígbà tó yá sí pé kò ní kí n ju nǹkan tó wà lọ́wọ́ mi lẹ̀, kò dẹ̀ bá mi ta, kò dẹ̀ tako ẹ̀sìn
tó mílẹ̀, tó dẹ̀ tún bá mi ṣẹ̀sìn mi náà.
Tí ó dẹ̀ tako ẹ̀sìn mi, tí ó sọ pé ẹ̀sìn wo ló mú wá. Òun la gbọ́ yìí pé ẹni tí ò bá ti bẹ́ẹ̀ jà lórí ẹ̀sìn tó ń sìn, tí ò bẹ́ẹ̀ jà, tí ò lé ẹ kúrò nínú ilé ẹ torí ẹ̀sìn tó ń sìn, o lè bá wí ẹni bẹ́ẹ̀ ṣe.
jà,
Àlàyé yẹn yé báyẹn?
Oyè mi.
So lópin ìgbà tí Christian tó jẹ́ ọ̀rẹ́ wa, ohun tó ń jẹ, ohun tó jẹ́ halali ni, ohun tó jẹ́ ẹ̀tọ́ ni, tó jẹ́ ẹ̀tọ́ láti jẹ́ mùsùlùmí ni, ẹ lè jọ jẹ́ mọ̀nàkàì.
tó jẹ́ tọ̀,
Àmọ́ ohun tí ẹ lè jọ jẹ ni pé kó máa jẹ ohun tó jẹ́ èèwọ̀ tí Ìsìlámù ṣe léèwọ̀ fáwa, tó ṣe léèwọ̀ fáwa.
tó ṣe léèwọ̀ fún Òun ló gbọ́dọ̀ takété sí.
Òun ló gbọ́dọ̀ takété sí. So tá bá tún wá sọ síwájú sí pé Christian yẹn ó ń jẹun oúnjẹ tiẹ̀ pẹ̀lú, ó bẹ̀rẹ̀ pẹ̀lú
lórúkọ Jésù.
Bó wá ṣe fẹ́ bẹ̀rẹ̀ oúnjẹ, ìwọ mùsùlùmí tó fẹ́ bá jẹun, ìwọ náà bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì. À ń lọ ítùì, à lọ ra oúnjẹ, àmọ́ bí wọ́n ti pa àwọn Tá a fi ń jẹ.
tá a fi ń jẹ.
Tó bá ti gbé síwájú, ṣe bísímìláì.
Láìsí kó bẹ̀rẹ̀ oúnjẹ.
Ó ti ṣe, ó ti bẹ̀rẹ̀ oúnjẹ nìyẹn, ó ti yà sí wọn nìyẹn.
Ẹ ṣé gan bàbá. Ní ọjọ́ Jímọ̀, aago mélòó ni ìrun Jímọ̀ lè bẹ̀rẹ̀? Aago mélòó ni ìrun Jímọ̀ lè parí?
Question tó dáa lè béèrè yẹn. Nígbà tí àwọn Yorùbá máa sọ pé tóun bá ti kan àtàrí, tó ń túmọ̀ sí láti bí aago 1 wá títí di bí ó tó dé bí 2:33 nígbà àsìkò tá a wà yìí, kátà bí 2:30, àyè ti sílẹ̀ láti Láti kírun Jímọ̀.
láti kí kírun Jímọ̀.
So ó wá depend lórí mọ́sálásí téèyàn bá ń lọ. Àwọn ẹlòmíì kírun tí wọ́n by 1, ẹlòmíì kí 1:30, ẹlòmíì
1:30. ẹlòmíì 1:45.
Ìrun Jímọ̀ tá a gbọ́dọ̀ kí òun ni ká kírun Jímọ̀ láago 11.
Torí a ṣe wà lóòrọ̀.
Ká náà kírun Jímọ̀ láago 11, àbí ká máa wá kírun Jímọ̀ láago 4, aago 5, ìyẹn ò dẹ̀ ń ṣe Jímọ̀ mọ́.
Ǹjẹ́ ṣé ọmọ mùsùlùmí àti ọmọ gbàgbọ́ ṣọ́ lè fẹ́ra wọn?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè fẹ́ra wọn.
Ẹ bá wa fìdí ẹ̀ múlẹ̀.
Àkọ́kọ́ ni wípé tí àjọsọ tí ò sí force ńbẹ̀, mùsùlùmí ni mí, mo dẹ̀ pàdé obìnrin tó jẹ́ Christian tí mo fẹ́ fẹ́, tí mo sọ fún pé ó wù mí, mo fẹ́ fẹ́ ẹ, àmọ́ Ṣé o lè bá mi ṣẹ̀sìn mi?
Ṣẹ̀sìn mi, tó dẹ̀ gbà.
Tó dẹ̀ gbà láti bá mi ṣẹ̀sìn mi, kò sí láì fi mẹ́, mo lè fẹ́. So tó bá pàdé èèyàn sìn tó jẹ́ Christian tí wọ́n jẹ́ mùsùlùmí, tó bá sọ̀rọ̀, tó dẹ̀ ready láti sọ pé òun máa gba Ìsìláàmù yẹn o, òun máa bẹ́ẹ̀ ṣẹ̀sìn tó ń ṣe o, ó fẹ́ fa bísímílà, ó lè fẹ́ mọ̀nàkà yìí. Àmọ́ ohun tó wà bẹ́ẹ̀ tó bá sọ pé òun ò ṣe, òun ò lè ṣẹ̀sìn ẹ́ o, òun ò ṣe o, sẹ́yìn kò dẹ̀ pípa ipá mú ẹṣin tó
dòdò kò lè jẹ́ kó mọ mi.
Ipá òfin lómi.
Lómi mu.
Ohun tó lè jẹ́ kí ìfẹ́ kó wà láàrin wa, kí ẹ̀sìn
ẹlẹ́yàmẹ̀yà kó má sí.
Àkọ́kọ́, alhubbu, nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́, àwọn èèyàn à ń misunderstand the concept yẹn. Ohun tí wọ́n ń pè ní ìfẹ́ kò ṣọwọ́ wọn wípé mo ń ṣẹ̀sìn báyìí, ọmọ ìyá mi náà ń ṣẹ̀sìn báyìí.
Ṣẹ̀sìn báyìí.
Ìwọ àtèèyàn lè máa ṣe ẹ̀sìn tó yàtọ̀ síra yín, kí ẹ nífẹ̀ẹ́ ara yín ju ẹni tẹ́ jọ ń ṣẹ̀sìn kan náà lọ.
Ṣẹ̀sìn kan náà lọ.
Kí ni àníyàn yín méjèèjì Èmi tó mo pera mi ní mùsùlùmí, tí wọ́n náà pera ẹni ní mùsùlùmí, àníyàn àwọn méjèèjì síra wa lè má dà síra wa.
síra yín?
Ó já sí wípé Christian tí mo sọ pé tó jẹ́ ọ̀rẹ́ mi làníyàn tiẹ̀ wá dà sí mi.
dá Sí mi.
Tó bá sọ pé ah, tó jẹ́ lẹ́sìn mi ni, tó jẹ́ lẹ́sìn mi ni, wàá ṣe mistake. Ohun tí wọ́n Á ṣàṣìṣe.
Á ṣàṣìṣe.
Tó ẹni tó pè lẹ́lẹ́sìn ẹ yẹn, ó lè má nàníyàn tó dáa sí ẹ. Ànábì Muhammad sọ pé innamal a'mal binniyat, pé gbogbo iṣẹ́ tí bá fẹ́ ṣe láyé yìí, òun ló láníyàn tiẹ̀. Òun àníyàn wo ló ní sọ́mọlàkejì ẹ tó jẹ́ mùsùlùmí? Àníyàn dáadáa ni àbáníyàn òbú? So a ní Christian Muslim relationship tó dẹ̀ perfect.
Tó dúró tí ò sì kọ́ mi kọ́ ọnú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ Christian ni wọ́n. Tá bá pàdé wọn, á tún kí mi, "Ah, yá ṣéwù, yá ṣéwù, yá ṣéwù." Adẹ̀jọ́ ń ṣe, a ní ìbáṣe, ìfẹ́ dẹ̀ wà láàrin ara wa, tájọ́ ń bára wa ṣe.
Ṣe.
So àmọ́ kí ni oníkálukú ó mú ààlà tó wọ́n gbọ́dọ̀ kọjá níbi ẹ̀sìn mi.
Ẹ̀sìn mi. Èmi náà mọ nǹkan tí mo
Èmi náà dẹ̀ torí àlànà Ọlọ́run bá lè gbọ́dọ̀ sọ pé lakum dinukum waliya din, ẹ̀sìn yín ni tiyín o, tèmi náà ni tèmi.
Ẹ̀sìn wa Oníkálukú fi tiẹ̀ ṣe tiẹ̀.
So ìfẹ́ tó gbọ́n mọ́rán ó lè wà láàrin ara wa tí ó dẹ̀ ní affect ẹ̀sìn wa. Nígbà tí ó pè ní pé kí wá lọ bọ́un ṣẹ̀sìn òun, kò wá pè ní pé kí máa bọ̀ kí wá bóun ṣẹ̀sìn òun. Relationship lájọ ní tó yàtọ̀ sí tó kúrò nínú religion. Tó tí mo sọ yé?
Ó ti yé mi.
So tó bá dẹ̀ di pé àwọn nǹkan kan tí ò yé òun, torí gbogbo wa bá ṣe wà yìí, ohun tí Ìsìláàmù gbogbo ó lè máa fẹ́ farajọra wọn, but kò lè the same.
Same.
Ohun tẹ́mi bá ti rí pé ah, ohun tí ọ̀rẹ́ mi yìí tó jẹ́ Christian yìí tó fẹ́ máa ṣe yìí ó ti fẹ́ máa jẹ́ kí mi ta
kò tẹ́ mi lọ́rùn. Ta tiẹ̀ gẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Wá fà sẹ́yìn
Wà fà sẹ́yìn kúrò ńbẹ̀. Ẹ máa bá a subscribe, ẹ máa bá a wò, ẹ máa bá a like, ẹ máa bá a comment lórí ẹ̀. Lágbọ́ Ọlọ́run ọba, ibi tó ní kálukú wá lé, Ọlọ́run á jẹ́ ká débẹ̀.
Ohun tí ẹ gbé kalẹ̀ yìí, ohun tó wà òkè dáadáa ni wípé Christian tí ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí tí ó yìí tó bá wo ètò yìí, á gbọ́yé. Mùsùlùmí náà tọ́rọ̀ ọ̀rọ̀ Christian tí ó yìí tó bá wo ọ̀rọ̀ ètò yìí, á gbọ́yé. Nígbà míì, àlàyé la ní láti ṣe fúnra wa. Bẹ́ẹ̀ ni, àlàyé la ní láti ṣe fúnra wa. Ẹlòmíì á sọ pé ẹran iléyá sacrifice ni, wípé ẹ gbọ́dọ̀ jẹ́ o, Christian ẹ gbọ́dọ̀ jẹ́, torí kò tí gbà láàyè lórí ẹ̀ ni.
Àwa ń jẹ́ dáadáa, a tún dì lọ́lé.
So tó bá ti gbá láàyè lórí ẹ̀, tó bá ti gbá láàyè lórí ẹ̀, ó ṣeé ṣe kó wò pé ah, ọ̀gbẹ́ni, jẹ́ kí n jẹ́ o.
Lórí ẹ̀.
So ìwọ mùsùlùmí náà tó sọ pé ah, tí Christian neighbor ẹ̀ àbí nǹkan kan tó wá gbé oúnjẹ wá fún ẹ, tó yá ọlọ́run mi gbọ́dọ̀ jẹ́ kí n so tálàyé bá débẹ̀ tó gbọ́ yé wípé tálàyé bá débẹ̀ tó ń gbọ́gbọ́ àwọn nǹkan báyìí tí wọ́n ń ṣí wa létí, a lè máa understand ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa.
tó ń ṣe Christmas, létí,
So jẹ́ mi sọ wípé ohun tẹ́ ẹ gbé kalẹ̀ yìí, ohun tó wà very educative ni. So àwọn èèyàn náà tí wọ́n dẹ̀ fẹ́, tí wọ́n fẹ́ kọ́ lọ́run ṣe dáadáa fáwọn náà, àbí kọ́ ran iṣẹ́ Ọlọ́run kọ́ wọn lọ́wọ́. So gbogbo ẹ̀yin tí ẹ bá ní nǹkan kan àbí méjì tẹ́ fi lè ran ètò yìí lọ́wọ́, Ọlọ́run á bá a bù sí àpò yín o.
Àmín.
Ẹ gbìyànjú kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á dẹ̀ fi mẹ́wàá á fi rọ́pò fẹ́yìn náà.
Àmín.
So gbogbo táwa náà bá ní láti fi lè ràn yín lọ́wọ́, láti lè máa fi jẹ́ kí àlàyé ẹ̀sìn
Òye kó yé wa yéké.
Kó yé gbogbo wa yéké. Alágbára Ọlọ́run, àwọn náà discuss ẹ̀